Wọn ní Abdullahi bin Umar radiyallahu anhuma wala nabi sallallahu alayhi wa sallam ó ṣe zakatul fitr lọ́ranyàn, zakatul fitr lọ́ranyàn níparí Ramadan, ó ṣe lọ́ranyàn lórí àwọn èèyàn pípẹ́ yọ múdù 4 dẹ́bìnù tàbí múdù 4 sha'ir, ọkà bàbà olórí pupapupa, ẹ máa yọ fún gbogbo ẹni tọ́jú ọmọlúwàbí, ẹrú ọkùnrin tàbí obìnrin nínú àwọn mùsùlùmí. Wọ́n ní níbẹ̀rẹ̀ ẹ̀sìn Islam, zakatul fitr lọ́kọ́kọ́ jọ́ràn yẹn ṣáájú kí zakatu owó gan tó jọ́ràn yẹn. Apá kan nínú àwọn olùmọ̀ wa ń wò pé lẹ́yìn ìgbà tí zakatu owó ti jọ́ràn yẹn, zakatul fitr kò jọ́ràn yẹn má, ó ṣẹ́kù ní sunna. Ètò ọ̀dọ́gba ni pé rárá, ọ̀ràn yẹn náà ló ṣẹ́kù díjọ́ gbẹ̀ndàl qiyama. Torí rẹ̀ ọ̀nà àbáyọ sí fún ọ nígbà tó bá kọ̀ láti yọ zakatul fitr, ó gbọ́dọ̀ yọ zakatul fitr ni. Eléyìí ń jẹba.